Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi dé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ah, ẹ kú lé, ẹ wò ó, bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ wọn ń ṣe lásán. Bí kò bá wá ṣe pé Olúwa tún ń pa ìlú mọ́, àwọn tí ń ṣọ́ wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe lásán náà ni. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bí kò ṣe pé Olúwa tó wà ń pa tiwa, kí wá ní kí Ísírẹ́lì wá, kí ni kí ó máa wí? Ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ Olúwa tó ṣọ́ wa, tó pa wá wọ́n. Ẹ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ṣe kíni tí wọ́n ti ṣẹ́kù, àwọn àwa wà àti ṣẹ́kù. Sunday àkọ́kọ́ rẹ̀ nínú oṣù keje ọdún 2022. Tó ẹ jẹ́ kí a máa fi lè kíra wa káàbọ̀ pé ẹ kú ilé, ẹ kú àyè bẹ̀, àsìkò ìsinmi òní. Orí ètò Ọwọ́ Agbára Rẹ̀ lásìkò ìtawà lẹ́yìn ìrọ̀lẹ́ tòní, gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, eléyìí tí iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tí wọ́n ṣe agbátẹrù fún, tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ládùúgbò Ìlúyẹmí, ìyẹn ò ní Yábà, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè, lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá wòlíì ẹni tí Olúwa máa mà gbé kalẹ̀ sínú ìjọ yìí láti máa ṣe iṣẹ́ ìtúsílẹ̀ fún gbogbo ọ̀gọ̀rọ̀ ẹ̀yàn eléyìí tí adè ní ìgbèkùn, ìyẹn bàbá wòlíì Prophet James Ayanfẹ́ Ayọ̀délé, eléyìí tí gbogbo yín pè ní bàbá owó agbára rẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bàbá tí wà ń kalẹ̀ pẹ̀lú mi inú yàrá agbára yìí lọ́sàn-án tòní, gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tọ̀ kó tó di pé a lọ kìlọ̀ gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi a máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra torí wọn ò jọra wọn. Ológundé Michael náà ló kọ mi, eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ kú àyè bẹ̀, ẹ kú sinmi òní. Ẹ jẹ́ kí n lọ kìlọ̀ kí n máa gbé bàbá wọlé wọlé. Bí bá padà dé, a máa bẹ̀rẹ̀ tó yìí lóní pẹ̀rẹ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Àmójú ẹ̀rọ ó yá lókè lọ́hùn, ọwọ́ rẹ̀ amúlélẹ̀, à ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run Takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró.
Fi san oore rẹ o bàbá? Kí ni máa fi san oore rẹ o ọmọ?
Kí Kí ni máa fi san oore rẹ o ẹ̀mí mímọ́?
Ẹ̀mí mímọ́.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ló yẹ o bàbá.
Kí ni máa fi san oore rẹ o bàbá?
Lórí ẹbí wa.
Kí ni máa fi san oore rẹ ọmọ?
Lórí àwọn ọmọ wa.
Kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé yín ga. A dúpẹ́ fún ọjọ́ ìní, a dúpẹ́ fún ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù keje 2022. Ọlọ́run tó mọ gbogbo, tó ní gbogbo agbára ní ìkáwọ́, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Ní ti ọ̀rọ̀ tòní, ẹ̀mẹ́ mẹ́má, ó yá pín kárí.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ jẹ́ kó jáde pẹ̀lú ọwọ́ agbára.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bàbá tó ń wò mí, màmá tó ń wò mí, mo kí yín pé a kú ìsinmi òní, a kú ìmúrasílẹ̀, a kú ìpalẹ̀mọ́ fún bíbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Gbólóhùn tí mo gbọ́, Olúwa ní ká fi gbàdúrà ni, torí pé ìparí oṣù kẹfà sí oṣù keje, ohun kan ni ọ̀tá ń ṣe. Bí oṣù keje ṣe ń wọlé dé wẹ́rẹ́, ọ̀kẹ́ àìmọye àwọn ẹ̀mí òkùnkùn ti fọ́n ká, wọ́n ti fọ́n káàkiri sójú pópó. Ohun wo ni wọ́n ń sọ? Kí ni wọ́n ń ṣe? Iṣẹ́ wo náà ń ṣe? Ohun kan ṣoṣo tí wọ́n ń ṣe, òun náà ni láti pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún, òun láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ṣùtá, òun láti bà gbogbo iṣẹ́ àyànmọ́ oníkálukú jẹ́. Ṣùgbọ́n Olúwa wa ní kí kíyèsí, àníṣe ṣe lórí wọn. A lè máa lajú sílẹ̀ kí òkùnkùn máa gba gbogbo ògo nílẹ̀ alààyè káàkiri gbogbo àgbáyé. Torí náà, ohun tí Ọlọ́run ní kí n sọ, ohun ńlá èyí tí Ọlọ́run ní fún gbogbo ojú tó ń wò mí, gbogbo ojú tó ń wò mí lónìí, ọ̀rọ̀ ńlá gbàǹkangbìn ni. Kí làwọn agbára burúkú wọ̀nyí sọ? Òun náà ni ọ̀tá ló ṣe yìí, ọ̀tá rẹ ló ṣe yìí. Kí lọ̀tá ṣe? Igbe ọ̀tá ló ṣe yìí, lórúkọ Jésù, kò ní dún nínú ilé.
Àmín.
Mo ní ariwo ọ̀tá ló ṣe eléyìí o, ẹ gbà wá o, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ nínú ilé rẹ.
Àmín.
Mo ní kò ní ṣẹlẹ̀ lórí àwọn.
Àmín.
Pàtàkì jùlọ, Olúwa ní iṣẹ́ tó rán mi sí gbogbo àwọn ọmọ. Olúwa ní iṣẹ́ tó rán mi sí gbogbo àwọn òbí, àwọn abiyamọ tó ń gbọ́ mi lọ́sàn-án yìí, ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ tàbí níbikíbi tí oòrùn ọjọ́ ìní bá mọ́lẹ̀ dé. Igbe ọ̀tá ló ṣe yìí, lórúkọ Jésù, kò ní dáhùn lórí rẹ. Mo ní kò ní fọhùn nínú ilé rẹ.
Àmín. Àmín.
Ò ní sọkún oṣù keje.
Àmín.
Nínú oṣù keje, ò ní mọ sáré ọmọ.
Àmín.
Ò ní sọkún lórí ọmọ.
Àmín.
Torí náà, Ọlọ́run ní kí n béèrè, ó ní ká gbàdúrà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀tá ló ṣe léyìí. Mi mọ̀ bóyá ìwọ náà ń kíyèsí ọ̀rọ̀ yìí. Kí lọ̀tá ṣe? Iṣẹ́ wo ni ọ̀tá ṣe? Iṣẹ́ wo la rán ọ̀tá láti ṣe? Bíbélì sọ nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní èṣù kì í wá bí kò ṣe láti, Sátánì kì í wá o bí kò ṣe láti pa àti láti parun. Hey, ṣùgbọ́n Jésù Olùgbàlà ó wá láti kí àwọn èèyàn mi lè ní ìyè, kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. Màmá tó ń wò mí, ọ̀tá ló ṣe yìí, igbe rẹ̀ kò ní jáde lẹ́nu rẹ̀. Mo ní igbe ọ̀tá ló ṣe yìí lórí ọmọ kò ní ṣẹlẹ̀.
Àmín. Àmín.
Ẹ já wo ohun tí Bíbélì sọ nípa gbólóhùn yìí. A rán mi sí gbogbo obìnrin, a rán mi sí gbogbo abiyamọ lọ́kùnrin lóbìnrin tó ń gbọ́ mi, abiyamọ tó mọ Bíbélì, abiyamọ tí ò mọ Bíbélì, abiyamọ tó gbàgbọ́ nínú agbára ọ̀rọ̀ Ọlọ́run láti fagilé gbogbo àmì òkùnkùn èyí tí a lè rán níṣẹ́ sínú ayé rẹ, sínú ìdílé rẹ nínú oṣù keje. Nínú ìwé Àìsáyà 47, ẹ já wo ohun tí ẹsẹ̀ 8, kí ló sọ níbẹ̀? Yes.
Nítorí náà, gbọ́ èyí.
Nítorí náà, Gbogbo ènìyàn gbọ́ èyí o.
Ìwọ aláfẹ́.
Màmá tó ń ṣafẹ́, bàbá tó ń ṣafẹ́, àǹtí tó ń ṣafẹ́, ẹ gbọ́ ohun tí Ọlọ́run rán mi sí yín. Yes.
Tí ó jókòó ní àìnáání.
Màmá tó jókòó ní àìkàsí láì náání. Yes.
Tí ó wí ní ọkàn rẹ pé,
Tó bẹ̀rẹ̀ sí wọ́n ń wí nínú ọkàn rẹ wípé, Èmi mà ní.
èmi ni. Kò sí ẹlòmíràn lẹ́yìn mi.
Èmi ni ìyá alágbájá, èmi ni màmá tó ń já, èmi ni màmá tó ń ṣe container, èmi ni màmá tó ń ta foodstuff, èmi ni, èmi ni, àwa ló wà ń bẹ̀. Yes.
Èmi kì yóò jókòó bí opó.
Máa gbọ́ o, Olúwa ní kí n sọ fún ẹ pé iṣẹ́ bẹ fún ọ láti ṣe nínú oṣù keje, wípé o ò ní jókòó bí opó. Yes.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò mọ òfò ọmọ.
Olúwa ní kí n sọ fún ẹ wípé ìwọ màmá tó ń gbọ́ mi, ò ní mọ òfò ọmọ, ò ní mọ òfò ọkọ, ò ní ṣòfò nínú oṣù yìí.
Àmín. Àmín.
Àdánù kò ní jẹ́ ìpín rẹ.
Àmín.
Wàhálà kò ní wọnú ilé rẹ.
Àmín.
Bó gbọ́ mi, ìwọ aláfẹ́, Kí ló ń jẹ́ aláfẹ́? Àwọn tí ò náání, àwọn tí ò ka nǹkan sí, àwọn tí ò mọ bá ṣe ń gbàdúrà kí ọjọ́ ibi tó dé, àwọn tí ò mọ bí a ṣe ń wọ́ ojú Ọlọ́run nígbà tó le àti ìgbà tí ò le. Gbọ́, ìwọ aláfẹ́, ìwọ aláfẹ́, kí lẹ́sẹ̀ kẹjọ yẹn, kí lẹ́ ló sọ níbẹ̀? Yes.
Nítorí náà gbọ́ èyí.
Gbọ́ èyí o.
Ìwọ aláfẹ́.
Aláfẹ́.
Tí ó jókòó lé àìnáání.
Ó kàn jókòó náání.
Tí ó wí lé ọkàn rẹ pé, èmi ni.
Èmi mà ní.
Kò sí ẹlòmíràn lẹ́yìn mi.
Kò sí ẹlòmíràn lẹ́yìn mi.
Èmi kì yóò jókòó bí opó.
Mi ò ní jókòó bí opó.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò mọ òfò ọmọ.
Bàbá ló ní kí n sọ bẹ́ẹ̀ fún ẹ pé lórúkọ Jésù, ò ní mọ òfò ọmọ.
Àmín.
Àdúrà pọ̀ nínú ìwàásù tèmi nítorí pé oṣù keje, mo fẹ́ kó múra dáadáa. Àwọn agbára tí ń panilẹ́kún ti bọ́ síta torí pé ọdún ti dá sí méjì. Àwọn agbára tí ń mu ẹ̀jẹ̀, àwọn tí fẹ̀jẹ̀ ṣòfò, wọ́n ti rìn káàkiri. Ṣùgbọ́n o, nítorí tìrẹ, nítorí tọmọ ẹ, nítorí tilé ẹ, nítorí tọkọ rẹ, ò ní mọ òfò ọmọ.
Àmín.
Lórúkọ Jésù mo gbàdúrà, mo lóò ní mọ òfò ọmọ.
Àmín.
Òfò ọmọ kò ní yálé rẹ.
Àmín.
Ikú ọmọ kò ní jẹ́ ìpín rẹ.
Àmín.
Gbọ́, Ọlọ́run ló ní kó gbàdúrà yìí. Gbogbo ènìyàn, mo fẹ́ kó na ọwọ́ rẹ síwájú, sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Ó sọ̀rọ̀ dáadáa.
Ọlọ́run alágbára.
Sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Olúwa Ọlọ́run alágbára.
Ta lẹni náà?
Ta lẹni náà?
Tó fi bí wá mi.
Tó ń fi bí wá mi.
Sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Ọlọ́run alágbára.
Ta lẹni náà?
Ta lẹni náà?
Tó fi kú wá mi.
Tó ń fi kú wá mi.
Nínú ìṣerere Olúwa gbàgbára lọ́wọ́ Olúwa gbàgbára Ó yá, sọ́dàdúrà.
Nínú ìṣerere mi. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Ní orúkọ Jésù.
Orúkọ
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Olúwa, ta lẹni náà? Eléyìí tó fi kú wá mi, tó fi bí wá mi, tó fi kú wá mi lórí ìṣerere mi. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Gbogbo alágbára kágbára eléyìí tó fi bí wá mi, èyí tó fi kú wá mi nínú ìṣerere mi.
Yes, Lord.
Ẹ̀mí mímọ́ o, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa gbàgbára lọ́wọ́ wọn.
Jésù Olúwa wa.
Àmín.
Àdúrà kejì mo fẹ́ kó kọ sílẹ̀. Ẹ̀yin agbára èyí tó ti pinnu àti mú mi sọkún.
Ẹ̀yin agbára tó pinnu àti mú mi sọkún.
Ẹ̀yin agbára tó mú mi rẹ́rìn nínú ẹkún.
Ẹ̀yin agbára tó mú mi rẹ́rìn nínú ẹkún.
Ẹ̀yin agbára tó mú mi sọkún, tó mú mi rẹ́rìn.
Ẹ̀yin agbára tó mú mi sọkún, tó mú mi rẹ́rìn láti òní lọ.
Láti òní lọ, A fa ìjọba yín ya.
A fa ìjọba yín ya.
Lórí ilé mi.
Lórí ilé mi.
Lórí àwọn ọmọ mi.
Lórí àwọn ọmọ mi.
Ó yá, sọ́dà Orúkọ
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀yin agbára kágbára tó mú ni rẹ́rìn nínú ẹkún, tó mú ni sọkún nínú ẹ̀rín lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí ilé mi gbogbo, lórúkọ Jésù, a fa ìjọba yín ya lórúkọ Jésù.
Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Ẹ̀mí mímọ́. Ó yá, ìjọba wọn máa fàya.
Ìjọba yín kó máa fàya.
Olúwa fàya.
A fa ìjọba yín ya lórí ọmọ mi.
Yes, Lord.
A fa ìjọba yín ya lórúkọ Jésù.
Yes, Lord. Jésù Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kó o mú nǹkan kan, mo fẹ́ kó o kọ, mú báírò ẹ, mo fẹ́ kó o kọ nǹkan kan sílẹ̀. Mú báírò tàbí kó o mú ọwọ́ ẹ kó fi kọ nǹkan kan sílẹ̀ ibi tó jókòó yẹn, bóyá lórí rug tàbí lórí tiles. Kọ sílẹ̀ pé èmi ò ní sọkún lórí ọmọ mi. Kọ sílẹ̀.
Èmi ò ní sọkún lórí ọmọ mi.
Fi ọwọ́ ẹ kọ pé lórí àwọn ọmọ mi, mi ò ní sọkún.
Lórí àwọn ọmọ mi, mi ò ní sọkún.
Kọ́ báyìí, kọ́ fọwọ́ kọ́ báyìí, fọwọ́ kọ́ báyìí, mi ò ní sọkún lórí àwọn ọmọ mi.
Mi ò ní sọkún lórí àwọn ọmọ mi.
Àkọsílẹ̀ ikú lórí mi.
Mi ò àkọsílẹ̀ ikú lórí mi.
Sọ pé ẹ̀jẹ̀ Jésù, sọ pé parẹ́.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Ó yá, sọ bẹ́ẹ̀ dáadáa o.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
Àkọsílẹ̀ ikú.
Àkọsílẹ̀ ikú.
Àkọsílẹ̀ ìtàjẹ̀sílẹ̀.
Àkọsílẹ̀ ìtàjẹ̀sílẹ̀.
Lórí àwọn ọmọ mi.
Lórí àwọn ọmọ mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Sọ pé ó yá, parẹ́.
Ó yá, parẹ́.
Ṣé o ti kọ́ tán? Ó yá, wá mú ọwọ́ ẹ̀ kó fi pa tó kọ yẹn tó ra ẹ̀. Ṣé o ti parẹ́? Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa, láti òní lọ.
Olúwa, láti òní lọ.
Májẹ̀mú ikú àti ìsà òkú.
Májẹ̀mú ikú àti ìsà òkú.
Nínú oṣù keje.
Nínú oṣù keje.
Sọ pé mo parẹ́.
Mo parẹ́.
Máa parẹ́ báyìí o.
Mo parẹ́.
Lórúkọ Jésù.
Mo parẹ́.
Máa parẹ́.
Lórúkọ Jésù, mo parẹ́. Gbogbo àkọsílẹ̀ ikú àti ìsà òkú lórí mi, lórí àwọn ọmọ mi, lórí mi, lórí ọkọ mi.
Jésù wa.
Olúwa parẹ́. Àmín.
Àdúrà kan tó kù. Gbogbo agbára tó pinnu láti gbomijé ìkà lójú mi.
Gbogbo agbára tó pinnu láti gbomijé ìkà lójú mi.
Gbogbo agbára tó pinnu láti gbomijé olórí ọmọ lójú mi.
Gbogbo agbára tó pinnu láti gbomijé ọmọ lójú mi.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run Olódùmarè.
Ẹ̀mí mímọ́ o.
Olúwa fi iná run wọ́n.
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 Gbogbo agbára tó múra ogun láti gbomijé lójú mi.
Gbogbo agbára tó múra ogun Láti gbomijé lójú mi.
Lórí àwọn ọmọ mi.
Lórí àwọn ọmọ mi.
Ó yá, ó yá, sọ́dà, sọ́dà, Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Gbàdúrà oṣù
Lórúkọ Jésù, yá parọ́ ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí Mímọ́ o, gbogbo agbára kágbára èyí tó ń pinnu láti gbomijé lójú mi, lórí àwọn ọmọ mi gbogbo, ẹ̀jẹ̀ Jésù gbà, ó yá máa parẹ́, ó yá máa parẹ́, ó yá máa parẹ́. Gbogbo agbára náà lónìí, Olúwa máa kọlù wọ́n o, Olúwa kọlù wọ́n, gbogbo agbára náà lónìí tó.
Jésù Olúwa wa.
Àmín.
Àdúrà kan tó kù mo fẹ́ kó sọ fún Ọlọ́run, wàá nawọ́ ọ̀tún rẹ sókè, sọ pé Olúwa Ọlọ́run alágbára.
Olúwa Ọlọ́run alágbára.
Agbára tó fi ń jẹ́ Ọlọ́run.
Agbára tó fi ń jẹ́ Ọlọ́run.
Láyé àti lọ́run.
Láyé àti lọ́run. Olúwa fi dáàbò bò mí àti èmi àtàwọn ọmọ mi ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Olúwa, agbára tó fi ń jẹ́ Ọlọ́run, Olúwa fi dáàbò bò mí àtèmi àtàwọn ọmọ mi, àtèmi àtọkọ mi, àtèmi àti ilé mi. Olúwa gbàlúwa, agbára tó fi ń jẹ́ Ọlọ́run, Olúwa fi dáàbò bò mí o, àtèmi àtàwọn ọmọ mi gbogbo. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá fi dáàbò bò mí, fi dáàbò bò mí àtàwọn ọmọ mi, fi dáàbò bò mí àti ọkọ mi, fi dáàbò bò mí àti ilé mi.
Kristi Olúwa wa.
Àmín.
Àmín mẹ́ta.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
God bless you.
Ọlọ́run tó ṣe ohun tẹ́lẹ̀
Nà sókè, sọ pé Olúwa ìwọ ni o. Nà sókè, sọ pé Olúwa ìwọ ni o. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ọ̀tun ayé mi. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ayé mi. Ìwọ lọ̀sán ayé mi. Ìwọ lòru ayé mi. Ìwọ lòru ayé mi. Ìwọ ni ìbẹ̀rẹ̀ ayé mi. Gbogbo agbára tó ní mi ò ní dókè. Mi ò rẹ́ni tó nà sókè, sọ pé agbára wo ló ní mi ò ní rí ṣe? Agbára wo ló ní mi ò ní rógo lò? Sọ pé ẹ̀mí mímọ́. Ó sọ̀rọ̀ dáadáa. Ó sọ̀rọ̀ yìí dáadáa. Ó sọ̀rọ̀ yìí dáadáa. Ẹ̀mí mímọ́. Màmá nà sókè. Sọ pé Olúwa lọ́wọ́ alágbára. Ọwọ́ rẹ̀ yìí. Ọwọ́ ẹ̀ ni mo ti rí. Ọwọ́ ẹ̀ ni mo ti rí báyìí. Máa dọwọ́ ẹ̀. Máa dọwọ́ ẹ̀. Máa sọ pé lára. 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 Fire of Holy Ghost. Wọ́n tó sọ́wọ́ ẹ̀, èkuru ni mo rí lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣe wọ́n fi èkó sí. Talẹ̀ ní. Who is this person? Talẹ̀ nìyẹn. Talẹ̀ nìyẹn. Talẹ̀ nìyẹn. Talẹ̀ nìyẹn. Talẹ̀ nìyẹn. Talẹ̀ nìyẹn. Holy Spirit. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Gbogbo èkuru ayé. Gbogbo òun lè tẹ́ kọ́mọdé yóò súnmọ́ àdúrà báyìí. Kí ló dé? Ohun tí mo rí yóò dá. Máa gbọ́. Máa ní o ti fẹ́ kú jẹ lọ́wọ́ ẹ̀kọ́ rẹ̀. Irú agbára ẹ̀kú yẹn ló wà lọ́wọ́ yìí. Báyìí, fà fún ilé omi yẹn. Jẹ́ kí n pè náà lọ́wọ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo tí a lè ṣe sí ọmọ yìí lára. Láti fi àmì sí lára. Láti fi àmì ayé sí lára. Láti fi àmì ikú sí lára. Holy Ghost! Mo tú ẹ̀jẹ̀ Jésù sí lórí. Ẹ pariwo ẹ̀jẹ̀ Jésù. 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 Látòdì lọ, agbára ìmọ̀ kó tó ṣe. Agbára ìtàgé. Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy Spirit. Go, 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 go. Yes, for the last time, I deliver you now in the mighty name of Jesus. One, two, go. One, two, go. One, two, go. One, two, go. Out. Out. Your time is up. Your time is up. Your time is up. I destroy your crown. I destroy your crown. I destroy your ring. Your time is up. Leave this body now. Leave this body now and come back no more. One, let her enjoy her life. Let her enjoy the glory of God in her life.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó.
Àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ah, tọ́ ẹ, mo kéyìn pé ẹ káàbọ̀ padà. Mo ti fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wòlíì pé ẹ kú àtúntò láti kan bàbá.
Ẹ ṣé, olótù.
Ẹ bàbá, ẹ ṣeun, ẹ sì kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣeun.
Ah, bàbá wòlíì, ọ̀rẹ́ tẹ́ bá sọ lónìí, ó tún jẹ́ ọ̀rọ̀ tí ó tún lágbára pọ̀ dáadáa. Tí ọ̀kọ́ tó di pé a tẹ̀ sí wájú, bàbá, ìbéèrè mi rèé. Ẹ sọ̀rọ̀ nípa ọ̀tá ni ó ṣe eléyìí.
Ọ̀tá ló ṣe yìí.
Ẹ kò parí. Bàbá, ìbéèrè mi rèé tó, ǹjẹ́ ó ti lè láwọn tí a ti ṣètò lẹ̀ tí àwọn ọ̀tá ti pinnu láti máa fi wàhálà dààmú ayé wọn, àbí gbogbo èèyàn ní ọ̀tá ní àǹfààní láti fi àjẹ?
Olóòtú.
Bàbá.
Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Gbogbo ènìyàn tá a bí nínú obìnrin, Bíbélì sọ pé ọlọ́jọ́ kúkúrú lónìí.
Ẹ o. Kábíyèsí.
Tó náà, Sátánì ọ̀tá wa, olórin kiri, ó ń bú ramúramù.
Bẹ́ẹ̀ ni.
Ó ń wá ẹni tí ó pàjẹ́.
Ẹ ó parí.
Ó ń wá ẹni tí ó pàjẹ́.
Ó parí.
Ẹni tí ó forí ẹ̀ fọ́kọ. Sátánì rìn ní gbogbo ìgbà.
Kábíyèsí.
Ní gbogbo látàárọ̀ dalẹ́, Sátánì a máa káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́.
Yóò pàjẹ́.
Lórúkọ Jésù, kò ní pa ẹ́ jẹ, kò ní pa àwọn ọmọ rẹ jẹ.
Àmín. Ẹ ṣeun bàbá, mo sì ti yọ tí n fẹ́ yọ tọ. Ẹ̀yin náà fẹ́ pe bàbá wòlíì, ẹ wà nílé, ẹ fẹ́ pè wọ́n lẹ́yìn tuntun bí bá ti yọ̀ǹda wọn tán. Nọ́mbà tí ẹ láǹfààní láti máa fi bá wọn sọ̀rọ̀ rèé, èyí ò lẹ́yìn tí bí bá ti fi bàbá wòlíì lẹ̀ fún tètò ní. Nọ́mbà náà rèé, kò tí ì yí padà: 08034738793, 08034738793 nọ́mbà tó ṣe bẹ́ẹ̀ já sí ọ̀dọ̀ bàbá wòlíì tààràtà, tẹ́sí láǹfààní láti máa fi bá wọn sọ̀rọ̀ bí bá ti yọ̀ǹda wọn tó lórí ètò tuntun ní àti sí iwájú sí i. Ó jẹ́ bó ti lóhùn ó jẹ́ tọ́ bàbá. Bí ẹ bá ní ká wò sà, ọ̀rẹ́ májẹ̀mú ilé tí a máa ń gbà yìí, adúpẹ́ wípé ó ti ń so èso rere.
Adúpẹ́ lọ́wọ́ Kristi.
Ọpẹ́ ní f'Olúwa lókè ọ̀run. Tó bàbá, àwọn tí wọ́n wá ń so ẹ̀ tí wọ́n ń san ọrẹ májẹ̀mú yìí, ẹ bá mi fún àwọn aráalé ní mọ̀ràn àti àwọn tí wọ́n láǹfààní tí wọ́n fẹ́ san àmọ́ tí wọ́n mọ̀ bí wọ́n ti ṣe, ẹ bá ń yọ̀ǹda ọ̀rọ̀ àǹfààní yìí fún wọn sà.
Gbogbo olùgbọ́ tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, ọ̀nà ní láti túbọ̀ súnmọ́ Ọlọ́run, ọ̀nà ní láti wá ojú rere Ọlọ́run, ọ̀nà ní láti tan ìmọ́lẹ̀ sínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ń fẹ́ ìtẹ̀síwájú. A gbé ìpè kalẹ̀ fún gbogbo ènìyàn. Mo máa ń sọ wípé ohunkóhun tó bá là kọjá, pè mí, jájíjọ gbàdúrà. Olúwa rán mi sí ọ, ó rán mi sí ìdílé rẹ láti jà, láti bá ọ ja ogun yẹn, kí Ọlọ́run Olódùmarè kó má jẹ́ kí ogun kankan ó borí rẹ. Torí náà, ọrẹ májẹ̀mú yẹn, àfihàn iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn tó nawọ́ sí program yìí tí ò jẹ́ kí program yìí ó dòkú, lórúkọ Jésù Olùgbàlà, ọfà yìí ò ní bá.
Àmín.
Torí náà, gbogbo àwọn tó ń ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àánú Ọlọ́run Olódùmarè kò ní dágbére fún yín.
Àmín. Bàbá, ẹ ṣeun. Bí báyà kí n bí ń sà ẹ kí wàá ní èrè tí ń tẹ̀ ẹ́ lé fún àwọn tí ń ṣiṣẹ́ fún Olúwa?
Àwọn tó ń ṣiṣẹ́ fún Ọlọ́run, olóòtú, èrè ńlá ni.
Bàbá.
Kò sí ẹni tó ṣiṣẹ́ fún Ọlọ́run tí ò gba èrè rẹ̀.
Kábíyèsí.
Èrè ń bẹ fún gbogbo àwọn tó nawọ́ sí iṣẹ́ Ọlọ́run.
Ah, ó parí, mo ti yọ tí n fẹ́ yẹn tó. Ẹ̀yin ará ilé, ọ̀nà ti gbọ́ yìí, ọ̀rẹ́ májẹ̀mú yìí ó ṣe bẹ́ẹ̀, ó ṣe pàtàkì fún èmi àti ìwọ láti fi dán Olúwa lórí ohun tí òun là kọjá yẹn, kó tẹ̀ wá wò bẹ́ẹ̀ ẹ bó bá ṣe ẹ̀bẹ̀ àti àdúrà rẹ̀ tó fi ṣe wá sí bàbá wòlíì, bẹ́ẹ̀ yóò ṣeé ṣe àbí kò ní ṣeé ṣe, bẹ́ẹ̀ yóò bọ́ sí àbí kò ní bọ́ sí, bẹ́ẹ̀ náà tó ní àbí náà lá ìwọ tí ẹ̀ gbìyànjú rẹ̀ wò kò tiẹ̀ ṣe é. Èló lówó náà, owó ìdákọ̀mu. Ẹ wo bàbá, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Bàbá wòlíì, bàbá ní ká wò sà, oṣù keje la tún wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ìpàdé àdúrà ọlọ́wọ́ agbára rẹ̀ yìí ẹ̀ tí ń bọ̀ lọ́nà yìí, ó jẹ́ ọjọ́ àánú àkọ́kọ́ inú oṣù keje.
Bẹ́ẹ̀ni.
Bàbá, nínú ìpàdé àdúrà ẹ̀sà tó jẹ́ àkọ́kọ́ ní oṣù keje yìí, Kí ni ká máa retí?
Ohun tí Olúwa ní ká máa retí, gbogbo gbólóhùn ọ̀tá lórí ìdílé rẹ, Olúwa ló ń fẹ́ fi iná jó dànù.
Àmín, àmín.
Ọ̀tá ló ṣe yìí. Iṣẹ́ ńlá ni, torí pé àwọn ẹ̀mí òkùnkùn wọ́n ti pinra wọn sí káàkiri ojú pópó. Torí náà igbe ọ̀tá ló ṣe yìí la fẹ́ pa lẹ́nu mọ́.
A fẹ́ pa lẹ́nu mọ́.
A fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, torí pé ìrìn àjò oṣù keje, Olúwa ní ká gbàdúrà dáadáa, nítorí pé gbogbo ìrìn àjò tí ọ̀tá lè rìn lórí àwọn ọmọ rẹ̀, wọ́n á fọwọ́ ara wọn ṣe ra wọn.
Àmín. Ẹ̀yin ará ilé, ẹ ti rí báyìí, kò tí ì pẹ́ jù. Ọ̀nà tí ń bẹ lókè yìí ṣe bẹ́ẹ̀, ó tó aṣọ ságbẹ́. Ọjọ́ àánú tó ń bọ̀, ó jẹ́ ọjọ́ àánú àkọ́kọ́ nínú oṣù keje. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fi ayọ̀ pàdé nípàdé àdúrà wa agbára rẹ̀ yìí, eléyìí tí ó ń bọ̀ lọ́nà ọjọ́ Wednesday tí a fẹ́ mú ìta wà nù rẹ̀ yìí. Iná ni a pàdé ní gbọ̀ngàn àdúrà ọwọ́ agbára níjọ Temple of Fire and Miracle Ministry, ìjọ Takoti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ládùúgbò Olúyẹmí, ìyẹn ní Yaba, l'Ondo City, Ondo City, Nàìjíríà, lábẹ́ pé bàbá wòlíì, ìyẹn Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára rẹ̀. Ẹ wá fẹ́ bá wọn sọ̀rọ̀, nọ́mbà wọn rèé: 08034738793. Bàbá, ọjọ́ wa ti lọ, ẹ jẹ́ ká máa yọ̀ǹda ní di ọjọ́ 8. Bàbá wòlíì, ẹ máa súre fún wa ká máa yọ̀ǹda yín.
Ọba tí jẹ́ èmi ni èmi ni.
Kábíyèsí.
Mo nawọ́ sí gbogbo ọkàn, sí gbogbo ojú tó ń wò mí látòní lọ, ìbùkún tó tayọ, ó yẹ gbà.
Àmín.
Àánú tó tayọ, ó yẹ gbà.
Àmín.
Ìbújáde tó tayọ, ó yẹ gbà.
Àmín.
Látòní lọ, ìdílé yẹn, ẹ ò ní sọkún.
Àmín.
Màmá tó ń wò mí, bàbá tó ń wò mí, mo ní lórí àkéte àìsàn yẹn, ẹ̀mí mímọ́ Ọlọ́run kó gbé ọ dìde.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ọjọ́ bó ti lóhùn oúnjẹ àti yọ̀ǹda bàbá, ẹ máa pè wọ́n báyìí báyìí sórí nọ́mbà yìí: 08034738793, 08034738793. Ẹ wo agala kìí dá Olódùmarè, agala kò ní dá mi àti ìwọ. Gẹ́gẹ́ bí atọ́kùn yẹn, jẹ́ kí n máa fò ní ṣe lọ. Àápàdé ń jẹ́ mẹ́jọ. Ológundé Michael ló kọ́ mi létí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ kú sinmi òní, ẹ sì kú oṣù tuntun. Oṣù yìí á sàn wá sí rẹ̀, á sàn wá sí owó, á sàn wá sí àkúbalẹ̀ ọ̀rọ̀ agbára lọ́hùn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22, 23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.